Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí o, ẹ̀yin ọmọ aládé. Ẹ̀yin ènìyàn mi, ẹ ti máa gbọ́ lọ́tùn lósì wípé ọba Olúwo pé ó kàbùkù níbi ayẹyẹ ìgbadé Aláàfin Ọ̀yọ́. Ẹ̀yin èèyàn mi, kì í ṣe kékeré o, kì í ṣe kékeré. Kódà sister wa yìí tún jáde, ó tún fi ọba Olúwo pa o. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí a jọ wo fídíò yìí. Ṣé a ti ń sọ ẹni bá ṣe tẹ́nìkan ò ṣe rí nílẹ̀ Yorùbá, Yorùbá náà máa ń sọ wípé ojú rẹ̀ máa rí ohun tẹ́nìkan ò rí rí. Ojú ọba Olúwo rí, ó rí, ó rí mẹ́mẹ́ ẹ̀, ó rí mẹ́mẹ́mẹ́, ó rí mẹ́mẹ́mẹ́ ẹ̀ ní ayẹyẹ ìwú ẹ̀, ayẹyẹ ìgbadé ti ọba Aláàfin Ọ̀yọ́ eléyìí tí wọ́n ṣe lánàá. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á jọ lọ wò bó ṣe ṣẹlẹ̀.
Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sọ́lẹ̀ ọkọ buké. Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sọ́lẹ̀ ọkọ buké. Rashidi, Rashidi ẹlẹ́sìn àgbáyé, ẹ̀sìn yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Pẹ̀lẹ́, ẹ kú ìnáwó àná, ẹ dẹ̀ kú òde ṣọ́kọ̀ òjèpo. Rashidi, Rashidi, ò láction, ò láction, ẹnu ló ní. Àbúrò ẹ lọ ní ríṣà, ṣebí wọ́n ló bá gbé ipò ọba, ìwọ ló gbé dépò ọba. Ẹni tó gbé dépò ọba, ó wá jókòó pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àtolórí ẹ̀ láàfin. Ó wá ní wọ ọ̀rọ̀ tí fún ẹ ní káàdì tí wàá fi wọlé tọ lọ́balọ́ba lọ. Ẹ̀sìn rèé. Mo ti sọ fún ẹ, tó bá láction ni, ṣe ló yẹ kó débẹ̀ lánàá yẹ kó ní ọ̀gbẹ́ni dìde, ṣe bẹ́ẹ̀ ni mo ṣàfi ẹ́ sípò. Ìwọ tó jẹ́ wípé Ọ̀nìrìṣà ti wà òkè kó tó mọ̀ pé wàá jọba, o ò dá lé iṣẹ́ kankan ní. Ọ̀nìrìṣà ti dá oríṣiríṣi ilé iṣẹ́ ní, ó ti ní ọmọ iṣẹ́ like 2,000 kó tó jọba. Ìwọ tó jẹ́ wípé agbé rọ́bà ló ń ṣe ní Canada, ìwọ tó jẹ́ wípé agbé pọ́s ló ń ṣe ní Canada, ìwọ tó jẹ́ pé ọmọ ìjọ aláṣọ funfun ni ẹ́, ìwọ tó jẹ́ wípé tọ̀sán tòru ló ń pe Jésù ní Canada, wọ́n wá wò ẹ́ títí títí pé kí náà fẹ́ fi help ẹ. Wọ́n wá wò pé kọ́kọ́ ràn ẹ́ lọ́wọ́. Orí àpèrè ọba Ìwó ó ti wà ń bẹ̀ àti tó bí ọdún 7 tí ò séèyàn tó jọba. Wọ́n wá wò ẹ́ títí títí pé kọ́kọ́ gbé ẹ sórí àpèrè yẹn, ipe kò ṣàbà jọba ń bẹ̀. Ṣùgbọ́n torí òun wá owó òjijì, ìwà wa ń sọ fáwọn ọba ilẹ̀ Yorùbá tiwa wípé ọ̀tẹ̀ wà láàárín àwọn ọba ilẹ̀ Yorùbá tiwa, wípé ọ̀tẹ̀ ò sí láàárín àwọn ọba Fúlàní. Ó rí pé ó ti wà insane, Rashidi, ó ti wà insane. Wá wo ẹ̀sìn ẹ̀ ń ta lánàá. Ẹ kú ìtìjú, ìtìjú ló mà bá kúrò láàfin. Rashidi, ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ tó lọ àkọ́kọ́ náà o, kí ni ẹrú ṣìgìdì Allah wá ṣe nílé ẹlẹ́bọ? Má gbàgbé o, Aláàfin Ọ̀yọ́ ó wẹ̀fá, ó tẹ̀fá, ó wọ̀pẹ̀bí, ó ṣọdún Ṣàngó. Gbogbo nǹkan tó yẹ kó ṣe kó fi jọba ló ṣe, kò fi kan dín kan, kò dẹ̀ fi kan lé kan. Ó ṣe báyìí tí gbogbo ayé mọ̀ pé ó ṣe ni o. Ó ṣẹbọ, ó jẹbọ, ó ṣètùtù. Kí ló wá dé? Ìwọ ọmọ mọ́ṣáláṣí, ìwọ àrólé ànábì, kí ló wá wá lọ sọ́dọ̀ Aláàfin nílé ẹlẹ́bọ? Ó wá ṣẹ̀sín bọ̀, ó rí pé wọ́n tiẹ̀ rí ẹ. Ìwọ tó jẹ́ pé wọ́n sì fún ẹ suspension tẹ́lẹ̀, tó yẹ kó o sì máa gbàdúrà sí Allah kó má jẹ́ kó padà da withdraw, o tún wá kẹsẹ̀ lẹ́sẹ̀, o wá lọ sílé ẹlẹ́bọ, o wá fẹ́ lẹ́bọ́ lẹ́bọ ṣọdún. Àwọn ẹlẹ́bọ náà wá rọra gbá ẹsẹ̀ gbẹ baálẹ̀, wọ́n ní ibẹ̀ ni kò ẹ. Ẹ̀sìn rèé o. Mo ti sọ fún ẹ, ohun èèyàn ní òun Olódùmarè. Mo ní wàá máa ṣẹ̀sìn ni.
Torí ọmọ tó bá ti wà tó ṣépè fún ìyá ẹ̀, tó ṣépè fún bàbá ẹ̀, torí àwọn baba ńlá baba tiwa tí wọ́n ń gbére tó ń gbé ṣépè yẹn, àwọn ló bí wa. Tọ́hàn bá bí wa, tọ́hàn bá tẹlẹ̀ Yorùbá dó, àwa yìí, ìwọ fúnra rẹ̀ gan tó padà wá jọba yìí, kò séèyàn tó lè mọ̀ bóyá o wà láyé. Ìwọ wá bẹ̀rẹ̀ sí ní gbé wọn ṣépè. Ìwọ wá expect pé bó ṣe ń gbé wọn ṣépè yẹn, ayé tiẹ̀ máa lọ síwájú. Níbo? Níbo? Kò jọ, kò jọ. Rashidi, ẹ̀sìn ẹ̀ ó dẹ̀ ń tì mí lójú. Ó dẹ̀ kúkú ní tìjú náà, ó ní tìjú. Ọ̀la oṣù tún ń bọ̀ wá rojọ́. Àrólé Olódùmarè, ǹjẹ́ Olódùmarè ò wá sọ fún ẹ pé òun ò rí ẹ báyìí? Rashidi, Olódùmarè ò mà rí ẹ níjẹta, àbúrò Olódùmarè rí ẹ? Torí Olódùmarè tó ń wò yẹn kò dúró sídìí àbòsí, Rashidi. Ṣùgbọ́n Olódùmarè tó ń wò yẹn kò dúró sídìí ìbàjẹ́ ẹ, Rashidi. Ah, ṣíọ tó bá ní ká lọ mú wèrè ọba wá nílẹ̀ Yorùbá, kò séèyàn méjì tó máa nawọ́ sí àfiwọ́. Ó rí ní àwọn orí ògbadé tó ń pera wọn lọ́ba tó ń tẹ̀lé ẹ, adégan sọ orí èèyàn míì. Ìwọ gan ò rí báwọn fúnra wọn gan ṣe rí. Ó rí pé ẹ wà well recognized, wọn ò fojú re wò ẹ́ náà. Ṣé ò rí fídíò yẹn ni? Fídíò yẹn gba gbogbo ìgboro ni. Ó rí pé wọn ò rí ẹ, ó rọ̀ ní ìrìṣà ni. Ó jókòó pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Òun ni igbákejì òrìṣà, bẹ́ẹ̀ dẹ̀ ni Aláàfin ni igbákejì Ṣàngó. Ó rí wípé Aláàfin tó wá sí ààfin lọ́tẹ̀ yìí, tó jẹ ọba Aláàfin yìí, ó ṣe gẹ́gẹ́ bí Aláàfin àná, Ọba Adéyẹmí ni. Ó dúró tán, ó jẹ́ ká mọ̀ wípé ọmọ Yorùbá ni òun, òun kì í ṣọmọ ẹrú. Ṣùgbọ́n torí àwọn ₦1, ₦2 tó ń send sí ẹ láti Saudi Arabia, gbogbo ìtàn ẹ lámọ, Rashidi, ó dẹ̀ ní proof. Ìgbà tó ń bọ̀ láti Canada, Rashidi, ọwọ́ òfo ló bá wá. Ṣé o mú nǹkan kan wá láti Canada? Ó tálákà ju ìṣáná ilé ìpẹ́ lọ. Ọ̀nìrìṣà ló jẹ́ ká mọ̀ wípé òun rìn. Tó bá nírọ́ ni, a máa fún ẹ ní proof ẹ̀, torí àwa gan amí ni a dẹ̀ ti bá ẹ tá tán. Ìwọ ẹlẹ́sìn aláìmoore, aláìlójútì, ọba tó pera ẹ lọ́ba, tó ń hùwà bí ọmọ ẹrú. Ọmọ ẹrú gan ò gbúdọ̀ hùwà bí titi ẹ, Rashidi. Mo ti sọ fún ẹ, mo níbi tó ń bá lọ yìí, mo ní ò ní lè jẹ́ tán. Bisikíìtì tán pò mọ́ sìmẹ́ǹtì ni wàá jẹ́ tì. Ó máa ṣẹ̀sín kúrò lórí oyè yẹn ni, torí o ti ta àbùkù àwọn tó nílẹ̀, ó dẹ̀ ti ta àbùkù àwọn lọ́balọ́ba tó ní orí oyè yẹn kí ìwọ tó débẹ̀. Ìgbà wo ló wà ní ṣẹ̀sín? Ọmọ ojú ọ̀rọ̀ rí, ọmọ ìjọbẹ̀rí tó wà po sáyà wá wẹ̀ sẹ́ńtà báyìí o, wá wọ àwọn ọba. Rashidi Paramount tó paramount sílẹ̀ ara ẹ níwò, ó rí pé ò paramount sọ́dọ̀ àwọn ọba ẹgbẹ́ ẹ báyìí. Ó rí pé ò níyì rárá rárá, kò síyì ẹ̀yọ̀ kan báyìí lára ẹ̀. Ọba ẹgbẹ́ ẹ tó bá kí ẹ gan, ó ṣàkí ẹ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wọ́n á fojú alábùkù ẹlẹ́tẹ̀ẹ́ wò ẹ́. Ah! Ojú gbà mí tì fún ẹ, Rashidi. Ẹ̀sìn yìí jẹ́ kó mọ níwọ̀nba. Ẹ̀sìn ẹ̀yí, Rashidi, jẹ́ kí ẹ̀sìn ẹ̀yí jẹ́ kó mọ níwọ̀nba. Tí ẹ̀sìn yìí bá pọ̀ ju eléyìí lọ, Rashidi, èèyàn lè pokùnso o, èèyàn lè pokùnso o. A dẹ̀ fẹ́ kó pokùnso, a kò fẹ́ kó máa ṣẹ̀sìn yẹn díẹ̀díẹ̀. Kó wá mọ̀ wípé àwọn onílẹ̀ gan wọ́n sùn. Kó wá mọ̀ wípé àwọn onílẹ̀, ẹ̀rù ò bà wọ́n rárá, àwọn ló nílẹ̀ wọn. O ò lè wá from nowhere kó wá ló fẹ́ jọba lé wọn lórí, kò ṣeé ṣe. Ìgbà tíyàwó ẹ̀ ń sọ̀wọ́ ẹ̀ fún wa ń gbà yẹn, ìyàwó ẹ̀, olórí ẹ̀ tó lọ, Ṣé olórí tíì náà pé àbí kí tẹ̀ tún lorúkọ màmá yẹn? Olórí yẹn tó lọ tó sọ fún wa pé báyìí ní ìwà ẹ, àwọn kan wò pé ó ń parọ́ mọ́ ẹni. Ìwà tó wù kù ní Canada ló padà wá wù nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá náà pé bí ibi òun ṣe Canada rárá. Ẹ̀sìn ló fẹ́ ṣe, ó dẹ̀ tí ń ṣẹ̀sìn náà báyìí. Ṣàrọ̀ra má bùkún ẹ mú wọn níwọ̀nba. Rashidi ọjọ́ òòjọ́ ẹ̀, Rashidi, ojú gbà mí tì fún ẹ, ẹlẹ́sìn ò dẹ̀ ní tìjú. Ọ̀rọ̀ kíkún ń dùn ẹ́, ọ̀rọ̀ ń dùn ẹ́. Gbà tá a fi tọ́jọ́ 4 sí 5 bẹ́yẹ, wàá tún kura nù, wàá tún wá sórí Facebook, wàá tún ṣẹnu bẹ́nu àtirọ́, wàá tún wá bẹ̀rẹ̀ ẹjọ́. Ṣíọ̀ ṣíọ̀ rẹ, ó ṣíọ̀ rẹ, ó ṣíọ̀ lọ́ra rẹ, ó ṣíọ̀ lọ́ra rẹ. Rashidi, ó ṣíọ̀ lọ́ra rẹ, ó kún.
Gbogbo ọmọ Yorùbá o, àràmì ìrírí mo lórí olóńgbò látẹ́ níbi ìwúyè Aláàfin Ọ̀yọ́ tuntun tó ṣẹ̀ṣẹ̀ gbadé nílùú Ọ̀yọ́ o. Ẹja wo ohun tó ṣẹlẹ̀ bí bàbá wa àròlé Elédùmarè bó ṣe ń ṣe hátí àti hátí látàrí pé wọn ò ní káàdì àti wọ ibi tí àwọn ọba pàtàkì, ọba ẹ̀yẹ, ẹni ẹ̀yẹ, ẹni àyẹ́sí wà tọ́ra àwọn yìí sàròlé Olódùmarè, àròlé irúnmọlẹ̀ ni wọ́n. Ẹ máa bá mi ká lọ. Ẹ̀tẹ́ wọlé àrólé Olódùmarè o, ẹ̀tẹ́ wọlé Emir Olúwo bí kò sí ní káàdì àti wọlé síbi ìgbàdé Aláàfin Ọ̀yọ́ tuntun tán jẹ. Bẹ́ẹ̀ ni bàbá ń fapá jánu lóní kò ṣẹlẹ̀ rí, kí leléyìí? Ó níbi tí wọ́n fi àwọn ọba pàtàkì pàtàkì, àwọn ọba àyẹ́sí, àwọn ọba ẹ̀yẹ. Bẹ́ẹ̀ lẹ́sẹ̀ mú bàbá tó dúró tí bàbá àrólé Olódùmarè tí wọn ò ráàyè wọbẹ̀. Bẹ́ẹ̀ náà fi wọ́n síbi ọ̀dọ̀ àwọn baálé oko kí bàbá lọ jókòó bẹ́ẹ̀. Nǹkan yẹn, nǹkan yẹn o, kódà kéèyàn mọ nítorí yàtọ̀ láàwùjọ àwọn ẹni rè. Bàbá ọmọ ráàyè jókòó, wọ́n mọ̀ ń wá àga fún bàbá ni. Bàbá mọ̀ ń bọ̀wọ̀, bàbá mọ̀ ń kíyàn kó didi àrólé Olódùmarè wá dúró báyìí. Àrólé Olódùmarè kọ́ wá mọ̀ dúró, kọ́ mọ̀ nagi múlẹ̀. Níbo bàbá fẹ́ jókòó? Àfi wọ̀ ó di ọ̀dọ̀ àwọn baálé oko, ibẹ̀ náà fi bàbá sí o. Kọ̀pẹ́ kò jìnnà, bàbá bá bá ẹsẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú tìkanra tìkanra kúrò ní ojú agbo. Kí ló dé bàbá? Jẹ́jẹ́ tábà ní ẹ̀ mọ́ tẹ̀ ẹ́ mọ́ tẹ́ ẹ́, kí ní jàròlé Olódùmarè? Ẹ̀rán tó tẹ̀lé bàbá náà ládé ò sáìsì orí wọn náà ṣe gọ́ ọgọ́ igọ́ àìgọ́gọ́. Wọ́n wá lọ, wọ́n mọ̀ ń lọ. Níbo náà fẹ́ fi ẹ́ sí? Wọ́n ẹ̀sẹ̀ lọ lé àwọn ọmọ ìlú kan kúrò lórí ìjókòó fún bàbá yẹn torí kò sáàyè fún àròlé Olódùmarè. Àròlé irúnmọlẹ̀ ní gbogbo àwọn tí ọba aládé tó wà níbi ẹni àyẹ́sí, ẹni ẹ̀yẹ, níbi tí wọ́n fi wọ́n sí, tí wọ́n jókòó tójú wọn rẹwà tó dùn wò. Àwọn ọba irúnmọlẹ̀ ló jókòó bẹ́ẹ̀ wọn. Wọ́n mọ̀ tí lé Múrítàlá fún bọ̀dá àròlé. Bàbá òtún ní káàdì wọlé. Ṣé bẹ́ẹ̀ ẹ bá wo wájú bàbá gan, kò sí gbogbo àwọn nǹkan tó tò síwájú àwọn lọ́balọ́ba yòókù ní iwájú bàbá wa àròlé Olódùmarè tí wọ́n pera wọn, bọ̀dá wa Emir Rasheed Olúwo.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kẹ́mi ológun o.